الحمد لله منشئ الأيام والأشهر ومفنى الأعوام والدهور ومكور الليل على النهار ومقلب. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba tó já sí wípé òun ló pilẹ̀ gbogbo ọjọ́ àti àwọn oṣù. Òun náà lọ́ba tí ó sì mú gbogbo ọdún àti ìgbà tí ó mú padé ìparí. Ọba náà lọ́ba tí máa kí òru bọnú ọ̀sán, tí sì máa kí ọ̀sán bọnú òru. Ọba náà lọ́ba tó já sí wípé òun ló máa ń yí àwọn ìgbà padà láti sí àsìkò ooru bọ́ sí àsìkò òjò, látàsìkò òjò bọ́ sí àsìkò ooru. Ọba náà ló já sí wípé bí ọjọ́ bá ti ń jọ, tó sùn ń jọ, tọ́dún yí lọ tó ń yí bọ̀, ó ṣe ní ìwòye àti làákàyè fún gbogbo àwọn ẹni tó ṣe kíni tí wọ́n máa ń fi ojú inú wo nǹkan. A jẹ́rìí wípé kò sọ́ba kan lẹ́yìn Ọlọ́run ọba náà. A sì jẹ́rìí pé Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ní ṣe, òjíṣẹ́ Ọlọ́run sì ní pẹ̀lú. Ànábì wa Muhammad ẹni tó já sí wípé ó lo gbogbo ọdún ayé rẹ̀ àtàwọn oṣù rẹ̀ àtọ́jú ayé àtòru àti gbogbo ẹ̀, ó lò ó láti fi tẹ̀lé tọlọ́run. Ọlọ́run sì ṣọ̀pọ̀lọpọ̀ àforíjì fún, ó ṣọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ fún, ó wá gbé sí ipò tó ga. Ìkẹ́ Ọlọ́run, ọlà Ọlọ́run rí ajẹ́jẹ́ tán Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad, kó máa bá àwọn ará ilé ẹ̀, kó máa bá àwọn sàhábà rẹ̀, kó máa bá gbogbo àwọn tó tẹ̀lé wọn, àwọn tó tẹ̀lé àwọn tó tẹ̀lé wọn, àtàwọn àtèmi àtẹ̀yìn àtẹni tó ti dé àtẹni tí ò dé, àti gbogbo ẹni tó ti jáde láyé. Àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó máa jẹ́ tó ní gbogbo wa. Ará nínú Olúwa, ìtó pọ̀ nínú oṣù yìí tó dájú náà ni wípé nínú ọdún àwọn mùsùlùmí tá a wà á ti kọjá ìdajì, tó jẹ́ sí pé ìdajì tó ti kọjá nì ó ti lọ. Àwọn òru kan ti lọ, àwọn ọjọ́ kan ti lọ tí ò ní padà wá mọ́ láíláí. Àmọ́ pọ̀lọpọ̀ nínú àwọn ènìyàn a wà nínú fífọ́núfọ́ra tó le koko nípa wípé bílẹ̀ tí máa tilẹ̀ ń ṣú nì, à ń gbàgbé pé ibìkan là ń lọ, ibìkan là sì parí ẹ̀ sí. Eré tó ní kálukú wa ń sá náà ni wípé kó ṣá ti pọ̀, kó ti pọ̀, kó ti pọ̀, kó ti pọ̀, eré ẹ̀ là ń sá ní gbogbo ọjọ́ ayé. Àwa ń lẹ, à ń fi gbogbo ojúmọ́ ayé, à ń lẹ, a sì ń dínkù. A tún wá ń ṣe kí ni? À ń ní ìrẹ̀wẹ̀sì ọkàn níbi àti máa ṣiṣẹ́ rí àti iṣẹ́ tó dáa. A sì ní ìrẹ̀wẹ̀sì ọkàn, à ń fi ọ̀la dọ̀túnla pé tó bá dọ̀la, tó bá dọ̀túnla, màá túbá. Àwa ní ìrẹ̀wẹ̀sì ọkàn níbi máa tẹ́ríba padà ká ṣe kíni láti máa ṣẹ́rí lọ bá Ọlọ́run. Ara nínú Olúwa, àwọn kan ń bẹ nínú àwọn èèyàn wa tó já sí wípé níṣe tá a bẹ̀rẹ̀ ọdún ti bí àti bìtì yóò tó lè jẹ́ nínú ọdún tá a bá fẹ́ kà ń bẹ̀, tó já sí wípé wọ́n ti lọ, wọ́n ti jáde láyé, wọ́n fowó wọn sílẹ̀, wọ́n fara ilé wọn sílẹ̀, wọ́n fi gbogbo ohun tí wọ́n ní wọ́n fi kalẹ̀. Wọ́n padà dẹni tó wà nínú sàárè tí wọ́n ń ṣèṣirò ohun tí wọ́n fi ilẹ̀ láyé, táwọn tó sì wà tán fi ilẹ̀ fún láyé, àwọn ń ṣègbádùn ẹ̀ lọ́n tiwọn. Ọmọ nínú àwọn èèyàn tó jẹ́ sí pé a ti wò ó pé ẹni tó dáa jù lẹ́ni rere inú wọn ti lọ. Ọmọ nínú àwọn èèyàn tó jẹ́ sí pé nínú ọ̀rọ̀, nínú ìṣe àti àdìọ́kàn kò sí kankan tó fi dá mbẹ̀, gbogbo wọn náà ti ṣe kíni, wọ́n ti padà lọ. Ìjọ ọjọ́ kan yóò padà wá jọ́ kan tó jẹ́ sí pé ìkan láṣẹ tá à ní ṣe míì mọ́, ọ̀rọ̀ kan lásán tá à ní padà sọ míì mọ́. Ẹ̀wọ̀n tó kúnlé ayé, Alimi montaiz, ṣé gbogbo tó ń ṣẹlẹ̀ sí wa láyé lénìí ṣá ń gbọ́ wá sí mbẹ̀? Alimi montebir, ṣá ń wòye sí gbogbo tó ń ṣẹlẹ̀ láyé lénìí? Ṣá ń rántí ọ̀pọ̀lọpọ̀ gbogbo tó ń ṣẹlẹ̀ láyé? Ṣó ń bẹ nínú wa tó ń fojoojúmọ́ ayé túbá lọ síwájú Ọlọ́run, káwo gbogbo tó ṣe tó ń ṣẹlẹ̀ láyé káàkiri káàkiri, tó ń pani lẹ́kún tó sì ń bani nínú jẹ́, tí àwọn ọmọ ò láàánú àwọn òbí wọn mọ́, táwọn ọmọ kéékèèké tí wọ́n tí tó nǹkan kan tí wọ́n ń fi àwọn èèyàn ṣòfò bí ìgbà tó pé wọ́n ń pa èèyàn bí ìgbà tá ń pa èèyàn mọ́, ká má tiẹ̀ sọ pé ẹran mọ́. Ṣáà ronú sí i, ṣé gbogbo ọmọ tá a bí ṣọ́mọ ni wọ́n, ṣọ́mọ tá a padà jèrè ni? Mo kàkà ń gbà mo tún bọ̀ ní ìsìn náà tó jẹ́ sí pé ọmọ méjì, obìnrin méjì ló tó pé ìyá ti fowó kẹ́ wọn ṣe gbogbo ẹ̀ fún wọn, wọ́n náwó nínàkúnà, wọ́n ṣe oríṣiríṣi. The next thing tó máa ṣe ni wípé wọ́n parapọ̀, àti kíní àti kejì parapọ̀. Kí ni wọ́n dẹ̀ ṣe? Wọ́n dẹ̀ rán ya kẹlà sí àwọn òbí tó bí wọn ní kán pa àwọn méjèèjì, kán pa ìyá wọn, kán pa bàbá wọn, àwọn wá jogún, wọ́n wá nà Gbogbo ara ayé náà ló ń sọ pé àwọn ayákìlá ṣe tí ò dá o, àṣà àwọn ọmọ tó bí wọn nínú wọn náà ni wọ́n ṣe sábàbí ikú fa wọn. Tẹ bá sì lọ ọdún àwọn ọmọ táà rí wọ̀nyí, ọmọ 17, ọmọ 16, nígbà tí ọmọ 16 years, 17 years, 15 years bá kápá tó gbójú láti dú ènìyàn, láti pa ìyẹ́ ẹ̀, láti pa bàbá ẹ̀, láti fọ àwọn èèyàn ṣòfò, tírú ẹ̀ bá pé 35 years láyé, kí ló máa padà dà? Àwùjọ tá a ti bára wa nìyẹn tá à ń ṣẹ̀mí lọ́wọ́. Ṣàwa ń ronú, ṣáà sì ń tají, sọ̀rọ̀ náà sì ń yé wa. Tó abẹ́ Ọlọ́run kó jọ ọjà rí àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run má ṣàfihàn ẹ̀ṣọ́ wa, ó ṣíjú àánú wa. Ara nínú Olúwa, nínú òfin Ọlọ́run àti ntọ́lọ́run ti dìkírì tó sì ti kádàrá ni wípé yatamayyaza kulla shay'in wa yatafaddal, a máa gbogbo nǹkan lọ́lọ́run máa ní kí wọ́n máa yàtọ̀ síra wọn, a sì máa gbé ọlá fún ìkan jù kan lọ. Faddalallahu ba'da nabiyyina ala ba'din, àwọn ànábì Ọlọ́run, Ọlọ́run gbọ́lá fún wọn jura wọn lọ. Ọlá tọ́lọ́run fún Ibrahim kò fún Musa, ìtó fún Musa kò fún Isa, ìtó fún ànábì Muhammad yàtọ̀ síta wọn tó jura wọn lọ. Bọ́rọ̀ tí wàá ṣe léyìí, wa faddala ba'da al-amkani ala ba'di kalharamaini sharifayni, àwọn àyè kan Ọlọ́run tún gbọ́lá fún ju àyè kan lọ. Mọ́kà ni Mọ̀dínà ni Ọlọ́run gbé ọlá fún ju àwọn àyè míì lọ. Gẹ́gẹ́ bí jẹ́ sí pé Ọlọ́run ọba náà tabaraka wa ta'ala ó gbé ọlá fún àwọn àsìkò kan ju àwọn àsìkò kan lọ. Gẹ́gẹ́ bí jẹ́ sí pé oṣù ọ̀wọ̀ nínú àwọn oṣù tọ́lọ́run dá, ó gbé ọlá fún oṣù kan tá a mọ̀ sí oṣù wo? Oṣù Rajab, lẹ́yìn tí ó jẹ́ sí wípé a ti bọ́ sínú ẹ̀, a ti wà nínú kan nínú àwọn oṣù mélòó, oṣù mẹ́rẹ̀ẹ̀rin tí ó jẹ́ sí wípé ó wà nínú oṣù ọ̀wọ̀. Àwọn Lárúbáwá àbáwọn tí agbẹ̀sìn lọ́wọ́ wọn, wọ́n jẹ́ kó yé wa pé oṣù Rajab amújáde látara terjib bimana ta'zim. Nǹkan ń pè ní Rajab ní pé ká bàbàrà nǹkan, ká gbé nǹkan tóbi. Faqad kana shahr Rajab mu'azzama, oṣù Rajab ó ti jẹ́ oṣù kan tó jẹ́ sí wípé ó jẹ́ ní tó jẹ́ pé fil jahiliya, àwọn tí a gbẹ̀sìn lọ́wọ́ ńlẹ̀ Lárúbáwá, oṣù náà àwọn náà fúnra wọn ti bàbàrà rẹ̀. Walamma jaha al-Islam aqarra ta'zimahu wa sadahu fadlan wa ihlala. Nígbà tí Islam wá dé, báwọn ti bàbàrà ẹ̀yẹ tó gbé oṣù Rajab, tó gbé tóbi, tó bàbàrà ẹ̀, bàtí Islam dé, Islam ẹ̀ condemn ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ó wá ṣe kíni fún wọn, ó tún bá wọn bàbàrà ẹ̀ bí wọ́n ti ṣe bàrẹ̀, wọ́n ṣe bàbàrà ẹ̀. Oṣù Rajab wá jẹ́ kan nínú oṣù tó já sí wípé nínú oṣù ọ̀wọ̀, èyí tó jẹ́ sí pé Ọlọ́run sàbátà rẹ̀, ó fi rinlẹ̀ nínú Alukurani wípé inna iddata shuhuri inda Allah 12 shahra fi kitabillah. Dájúdájú òǹkà oṣù lọ́dọ̀ Ọlọ́run 12 ni nínú tírà Ọlọ́run. Yawma khalaqa as-samawati wal ard, tọ́lọ́run dá sánmà tó sì dá ilẹ̀. Ọlọ́run wá parí ẹ̀ níbẹ̀ wípé minha, nínú àwọn oṣù, gbogbo oṣù méjèèjì láyìí, minha arba'atu hurumun, mẹ́rin kan bẹ́ẹ̀ tó jẹ́ oṣù kíni, tó jẹ́ oṣù ọ̀wọ̀. Dhalika dinul qayyim fala taslimu fihinna anfusahum. Eléyìí ní ẹ̀sìn tó dúró déédéé, ẹ má ṣe ṣàbòsí fún ẹ̀mí ara yín nínú ẹ̀. Bákan náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam jẹ́ kó yé wa yí pé as-sanatu 12 sharran minha arba'atu hurumun. Ẹ̀rí àwọn nǹkan ọdún oṣù 12 ni, nínú ẹ̀ mẹ́rin bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tó jẹ́ sí pé oṣù ọ̀wọ̀ ni. Ànábì wa ṣàlàyé ẹ̀ pé salasatu mutawaliyat, mẹ́ta ń bẹ nínú àwọn oṣù ọ̀wọ̀ yìí tó jẹ́ sí wípé àwọn tẹ̀léra wọn, tẹ́ bá ti ń kú òun kan lẹ́ẹ̀máa bọ́ sí kejì. Ìyẹn ni Zulqaada, Zulhijja wal Muharram àti Muharram, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀lé wọn. Ó wá ní Rajab tiẹ̀, alladhi bayna Jumada àti wa Sha'ban. Ó ní ẹ̀wọ̀n rí nínú Rajab tiẹ̀ ṣẹlẹ̀, òun wà láàárín kíni? Ó wà láàárín tá a bá ti parí Jumada thani, àwa kan Rajab.
Kó tó wá kan Ṣàbán, kó sò tó kan kíni tó kó kan oṣù Ramadan. Oṣù Rajab láàrin wa a máa ń pè ní àwẹ̀ arúgbó. Àwọn bàbá wa láyé jọ́hun wọ́n bàbàrà oṣù náà púpọ̀, àtà débi tí wọ́n bàbàrà rẹ̀ dé tẹnu wa ò gbà láti láàfẹ́ tún wọn ṣe, bí kò ṣe wípé kábẹ́lọ́n kọ́lọ́n rọ̀ wá lẹ́mìí, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti ní ànábì òṣè, ànábì òṣè, ànábì òṣè, òun ló jẹ́ ká bọ́ síbi tá a bọ́ sí. Kálọ̀run èèyàn kó ń bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń ṣe, ó bá wa débi tá a dé yìí. Eléyìí má ṣe, eléyìí má ṣe. Bẹ́ẹ̀ sì ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ kan lẹ́yìn tá a bá kírun tán, tá a gbà àwẹ̀ Ramadan, gbogbo tó jẹ́ ojúlówó àwọn iṣẹ́ tán, àwọn iṣẹ́ kan tó máa ń wà téèyàn máa ń dá ṣe pé baynaka wa bayna ìbá wa bayna khalika, baynaka wa bayna Allah. Àwọn iṣẹ́ kan wà téèyàn máa ń dá ṣe pé láàárín òun àti ta ni àtọ́lọ́hun tí ò ní gbẹ́dà sọ. Gẹ́gẹ́ bí mo ti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ èèyàn kan yí pé ohun tó bá ń pè ní àwẹ̀ lẹ́yìn àwẹ̀ Ramadan tọ́lọ́hun pariwo ẹ̀ síta, gbogbo tó bá ń pè láwẹ̀ kì í ṣe tẹ́dà máa ń bá ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ sọ. Mo gbàwẹ̀ lẹ́ni o, every Monday and Thursday ni máa ń gbàwẹ̀ o, every Thursday kìíní kan ni máa ń gbàwẹ̀. Gbogbo tó bá ti jẹ́ àwẹ̀, jẹ́ kó wà láàárín wa àti ta ni àtọ́lọ́hun. Ẹ̀mú jílẹ̀ òru èní máfìlà 15 ni mo ṣe, tá ń bí ẹlẹ́rìí ọjọ́ nísìn. Gbogbo tó bá ti jẹ́ àwọn tó bá ti jẹ́ náfìlà, èèyàn máa fi ń wá ojú rí Ọlọ́run tó máa wà láàárín òun àtọ́lọ́run, tó ní kó wá náà ló mọ̀nà tó ń gbà ṣẹ lọ́hun tí ó sì lè sọ àwọn àṣìṣe rẹ̀ síta lọ́tìtọ́ àti lódodo. Àdísì tá a rí lórí ọ̀rọ̀ ṣá lórí Rajab ó pọ̀ rẹpẹtẹ, táwọn àfáà padà dé tán sọ fún wa pé wà dọ̀yí fa àdísì yóò lẹ́lẹ̀ ńlẹ̀, kò lẹ́sẹ̀ ńlẹ̀, kò lẹ́sẹ̀ ńlẹ̀, eléyìí yóò lẹ́sẹ̀ ńlẹ̀. Ó wá jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe tọ́ra àwọn kan mú àwọn nǹkan kan dání mẹ́. Tó bá ti di first of Sharu Rajab, first jimọ̀ ń bẹ̀, wọ́n ní náfìlà tán máa ṣe. Tó bá di 27, wọ́n ní nǹkan kan tán máa ṣe, wọ́n ní kílẹ̀ oríṣiríṣi nǹkan ló pọ̀ rẹpẹtẹ. Bẹ́ẹ̀ bá sì tu ẹ́ ti máa bẹ̀rẹ̀ sí orí Facebook àti gbogbo àwọn kan nísìn. Wàhálà pọ̀ lọ́wọ́ àwọn àfáà, ẹkùnrin mi torí tọlọ́run, wàhálà pọ̀. Ọ̀sẹ̀ ṣẹ́gun, ọ̀sẹ̀ kìíní kan, àdúrà 21 days, àdúrà kìíní kan rẹpẹ́, wàhálà pọ̀. Bó ti wá bí wàhálà ti wá pọ̀ tó yẹn la wá wá pé a kàn ń gbọ́ táwọn èèyàn kan pariwo ẹ̀sìn pọ̀, àmọ́ ààyè orí pa ẹ̀sìn náà, ààrò ipa ẹ̀, à ń pariwo ẹ̀sìn, àwọn á rí àǹfààní ẹ̀sìn náà lára àwọn èèyàn, àríwá náà. Onísọkúsọ sọ kìíní kankan, onísọkúsọ kan sọ nǹkan kan, ó ní kí ló ń bá kí ní wàhálà tó gbẹ̀yìn àfáà? Mo ní kí la ṣe ní wàásì pọ̀. Ó ní gbogbo ẹni tó ń ṣe wàásì kọ́nà ni wàásì wà lára ẹ̀. Ó ní mo ní kí ló rí? Ó ní mi ò rí pé Ọlọ́run ò fi wákàtí márààrún ròyìn Ànábì Muhammad, ìwà lọ́lọ́run fi ròyìn ẹ̀. Ìwà ìṣe báwo ló ṣe fi ròyìn, bí ìwé ṣe lágbára tó, ìwà àti dáadáa lọ́lọ́run fi ròyìn Ànábì Muhammad. Láyà tí gbogbo wa náà ti mọ̀ pé innaka la'ala khuluqi, ó máa dáa níwà o, ó máa dáa níwà o, ó máa níwà tó dáa o. Náà ni Umaru náà fi sọ yí pé ẹ pa àwọn èèyàn sójú ọ̀nà tọlọ́run, ẹ pa àwọn èèyàn sójú ọ̀nà tọlọ́run láì ní pé ẹ máa fẹnu sọ, torí pé gbogbo èèyàn kan ló máa lọ́pọ̀túnítì láti lè ní kí wọ́n ka Kùránì, kọ́ ka díìsì, kọ́ ka ọ̀pọ̀lọpọ̀ tíra táǹkà káàkiri. Nǹkan bá rí lára yín ni wọ́n máa fi ṣe kí ni náà máa fi gba ẹ̀sìn, má máa fi gba ẹ̀sìn. Tẹ bá kọjá ní ọ̀pọ̀lọpọ̀ bí tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí náà ti ń ṣàdúrà ẹ̀ nímọ̀ yàtọ̀ bóyá kiri yóò ló ń ṣàdúrà ní o, bí mùsùlùmí ló ń ṣàdúrà ẹ àgbègbè wa dàpọ̀ mọ́ra wọn. Àwọn tó sì láwọn kẹ́sìn lórí ìkan mórí kan, wọ́n rán wọn rán kan bí rọ́ ni bóòtọ́ ni tó borí gbogbo ẹ̀ lẹ́sẹ̀, kò yẹ ká tó máa sọ, torí mi kì í fẹ́ sọ gbogbo tó bá jẹ́ àìdáa. Ìtò dáa ni ká máa sọ téèyàn kan ní tí ó mọ̀ kan fídíò ohun tó ní bó ti borí tó ti gbogbo ẹ̀ tó téèyàn kan rẹ̀ ń challenge ẹ̀ pé tó bá lè bọ́ pátá ẹ̀ fún mi máa fún ẹ 20,000 láàárín títì, ó sì bọ́ fún nítorí pé ó fẹ́ gba 20,000. Nígbà wá ṣe tán ló padà wá ní ájì àwọn wò yìí o, tí mo fẹ́ mú mo ti mú jáde. A rí pé gbogbo tá a sásá bẹ́ẹ̀, gbogbo tá a láfẹ́ rí tá a fi ń sọ pé lágbájá lẹ́sìn, ó lẹ́sìn, ó lẹ́sìn, òun kọ́ lọ́lọ́run wò.
Àwọn nǹkan tí a kàkún yẹn òun ló ṣe bàbàrà. Ara nínú Olúwa, nǹkan tẹ́mi fẹ́ mú jáde, oṣù sára, oṣù Rajab, oṣù kan ni tó jẹ́ sí pé ìbùkún Ọlọ́run bẹ ńbẹ̀, àánú Ọlọ́run sì wà ńbẹ̀. Ọlọ́run ṣe oṣù Rajab ní oṣù kan tó jẹ́ pé ó ní ìyàtọ̀ kan tó fi yàtọ̀ sí àwọn ìyókù rẹ̀ tó jẹ́ oṣù mẹ́rin tọ́lọ́run ṣe ní oṣù ọ̀wọ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta tọ̀hún mẹ́rin lànàbí pè lóṣù ọ̀wọ̀, ó wá ní mẹ́ta ó láwọn ń tira wọn mutawaliyat, àwọn tẹ̀léra wọn. Ó wá ní ṣẹ́rù Rajab wọ ṣẹ́rù fardi, Ọlọ́run wá ṣe òun ní òun nìkan nínú wọn. Àwọn onímọ̀, àwọn àfáà, àwọn ajẹ́kọ̀ọ́yé wa wípé ẹ̀rí ṣẹ́rù Rajab nínú ẹ̀ à ń bókun iná kù lọ́rọ̀ mọ́ alára ọmọ ènìyàn. Ó ní ìbá dáa tó bá di ní oṣù náà, ẹ kún fún istikfar, ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run láàrin ìwọ àtèmi. Tọrọ àforíjì torí kò sẹ́ni tó wà láyé tí ò níbi tó kù sí. Ìkan nínú àwọn àgbààfà ó ní nǹkan méjì Nìkẹ́ tọ́lọ́run fi sáyé. Ó ní kẹ́ alákọ̀ọ́kọ́ Ọlọ́run ti mú kó ń bẹ̀, ó ló ṣẹ́kù ìkẹ́ ẹyọ kan. Kí ni ìkẹ́ alákọ̀ọ́kọ́? Ó ní Ànábì wa Muhammad. Ọlọ́run ní èmi Ọlọ́run ò ní payé rẹ́mi ní fàyàjẹ́ ara ayé nígbà tí rẹ̀ Muhammad bá sì wà láyé. Ànábì tí wá kú láyé. Ọlọ́run wá ní mi ò sì ní fìyàjẹ́ ara ayé, mi ò ní ní wọ́n lára. Wa hum yastaghfirun, níwọ̀n gba àgbà tí wọ́n máa ń ṣe kí ni wọ́n máa ń tọrọ àforíjì lójoojúmọ́. Ajẹ́sí pé gbogbo wa ni mo ṣe sọ́njọ́ kìíní àná wípé nínú táwọn afáà sọ fún wa, kì í ṣẹni tó ṣẹ̀ nìkan ló nídìí àti tọrọ àforíjì. Gbogbo wa la nídìí àti tọrọ àforíjì. Kódà bí èèyàn bá ṣiṣẹ́ eré tán nídìí àti tọrọ àforíjì. Kí ló fà á tànàbí sọ wípé tẹ́ ẹ bá ti sálámà àrùn tán, tẹ́ ẹ kírun tán, gbólóhùn tí ó kọ́kọ́ jáde lẹ́yìn ní pé kẹ́ sọ pé astaghfirullah, astaghfirullah, astaghfirullah. Ṣe bí òun la kí tán, ó ṣe tún wá kan istikfar lẹ́yìn ìgbà tá a kírun tán, kó lè bá yé wa pé istikfar kì í ṣe fẹ́ ní bá ṣẹ̀ nìkan, gbogbo wa la wọ́ ọ̀tẹ̀ láti máa ṣe. Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad náà ti ní èmi ò lè ṣe, màá ṣe istikfar nígbà 100 lójúmọ́ tó fi ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run. Ó ní tó bá jẹ́ sí pé a fi ń bọ òkun tó mọ́ Ọlọ́run rọra yọ láàrin gbogbo wọn pé ìwọ dá dúró. A jẹ́ sí pé láti fi pèpè ara wa kalẹ̀ yìí pé à ń súnmọ́ láti bọ́ sínú oṣù Ramadan, kó tó wá dé ẹ bẹ̀rẹ̀ sí ṣe kíni. Wọ́n ní ní oṣù Rajab ẹ máa fi ṣe kíni, ẹ fi máa dáko. Tó bá di Shaban ẹ wá bu omi sí, tó bá di ní Ramadan ẹ wá bẹ̀rẹ̀ sí kéré gbogbo nǹkan tẹ́ ẹ ti ṣe. Àwọn ní ìmọ̀ wọ́n jẹ́ kó yé wa yí pé fasharu Rajab, oṣù Rajab, yajudu fi mamasiyati yastafi min ilaliya ma'rufatu ma matlubu minhum an yahmalahu an ya'malahu fi hadha ash-shahr. Àwọn kankan bẹ nínú oṣù náà tá a máa rí nínú oṣù náà tó jẹ́ sí pé nǹkan kan pamọ́ síbẹ̀ tó jẹ́ pé kù náà ṣe kíni, ó ní àlùbáríkà kó sì lóore púpọ̀. Maziyatul ula, àkọ́kọ́ tó fi yàtọ̀ sí gbogbo oṣù, annahu sharu Muharram, oṣù kan ni tó jẹ́ ìkan nínú àwọn oṣù ọ̀wọ̀. Ọlọ́run dẹ̀ sọ nínú Al-Qur'an, yas'alunaka ani shahril haram, wọ́n bèèrè Muhammad léèrè nípa oṣù tó ń pè láwọn oṣù ọ̀wọ̀. Kìtàlù fihi, kìtàlù fihi kabirun, kẹ́ ẹ bára yín jà, kẹ́ ẹ jagun bẹ̀, ẹ̀ṣẹ̀ ńlá ni lọ́dọ̀ Ọlọ́run. Kẹ́ ẹ sì kọjú àwọn èèyàn nípa tọlọ́run, ẹ̀ṣẹ̀ ńlá ni lọ́dọ̀ Ọlọ́run. Ajásí wípé Ọlọ́run tún sọ nínú sóra mi wípé dáàlìkà, mo fẹ́ jẹ́ kó yé yín, wa ma yuhaddimu sha'irallahi fa inna min taqwal qulub. Ẹnikẹ́ni tó bá pọ́n tọ́lọ́wọ́n bá pọ́nlé, tó bá bàbà rẹ̀, onítọ̀hún Ọlọ́wọ́n bá ṣàpọ́nlé fún un náà. Àpọ́nlé tó ń bẹ lára ẹ̀ nìyẹn wípé oṣù táwa ní oṣù Rájàbù yìí, oṣù kan ni tó jẹ́ kan nínú oṣù ọ̀wọ̀. Ọlọ́run sì fẹ́ ká ṣàpọ́nlé tóun bá ṣàpọ́nlé. Ẹnikẹ́ni tó bá ṣàpọ́nlé ntọ́lọ́run ṣàpọ́nlé, Ọlọ́run á ṣe kíni fún, Ọlọ́run ó sì pọ́n òun náà lé.
Yóò ṣe dáadáa fún gbogbo ẹnikẹ́ni tó bá ṣàpọ́nlé ntọ́lọ́wọ́n bá ṣe kíni tó ṣàpọ́nlé. Yẹn wà ní Al-Quran chapter 22 verse 30 wípé dhalika wa ma yu'azzimu hurumatullah, àwọn ọ̀wọ̀ Ọlọ́run, gbogbo àwọn oṣù ọ̀wọ̀ Ọlọ́run tọ́lọ́run fọ̀wọ̀ fún, ẹni bá ṣe kíni tó bá fọ̀wọ̀ fún bọ́lọ́run ti ṣọ̀wọ̀ fún, tó gbé tóbi bọ́lọ́run ti gbé tóbi, fahuwa khairun lahu inda rabbihi, oore tó pọ̀ ó ń bẹ fónítọ̀ òun lọ́dọ̀ Ọlọ́run. Ìní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ kí sáàrù Ramadan, tó jẹ́ kí sáàrù Rajab yàtọ̀ sáwọn yòókù, òun náà ni wípé àádọ́rùn bí àádọ́mi mu'jizati asrati fuadu nabi sallallahu alayhi wa sallam. Ọlọ́run ṣa oṣù náà lẹ́ṣà, ó sì foṣù náà dùn àná Muhammad nínú. Lẹ́yìn ìgbà tí oríṣiríṣi tó tójú ànábì rí, tí Khadija kú, tí ẹ̀gbọ́n bàbá rẹ̀ náà jáde láyé, tí mìnìmìnì tí ọ̀pọ̀lọpọ̀ wàhálà bá ànábì Muhammad, tó sá kò nílùú Mọ́kà, tó sá lọ sí àwọn tó sá lọ síbi tó kọ́kọ́ ṣe ìjírá lọ kó tó ṣe ìjírá tẹ́lẹ̀kejì, tó sá lọ síbẹ̀ tí wọ́n tó fìyà jẹ ń bẹ̀. Nígbà tó padà dé nínú oṣù yìí lọ́lọ́gbọ̀n ànábì Muhammad wípé tára ayé ò bá mọ iye, èmi mọ iye. Tánàbí náà padà dé tí gbólóhùn tí ó kárí pé nígbà tí wọ́n lẹ̀ ẹ́ lóko tó ṣe gbogbo oríṣiríṣi fún nílùú tó sá lọ, tó sọ pé Allahumma ashku daffa quwwati wa qillata allati wa awani ala an-nas ya arhamar rahimin. Tó lẹ̀ ẹ́ lóko tó ṣe oríṣiríṣi fún, tó sunkún, tó padà wá sínú ìlú Mọ́kà, tó padà wá dé ìlú Mọ́kà, tó wá di wípé náà wá rò wípé kí n tèmi báyìí Ọlọ́run, áá Ọlọ́run wá ránṣẹ́ sáà Muhammad, ó dùn wípé Yasin wal Qur'an al-Hakim innaka lamina al-mursalin ala siratin mustaqim tanzila al-aziz rahim tunsira qawman ma unsira. Àsìkò tó padà sílé Mẹ́kà yẹn lọ́lọ́run sọ Yasin kalẹ̀ pé à ń yọ ẹ́ kú mẹ́, innaka lamina al-mursalin, ara àwọn òjíṣẹ́ Ọlọ́run ló wà. Gbogbo tó ju àwọn òjíṣẹ́ Ọlọ́run bá rí ní tiwọn náà rí lọ́wọ́ yìí. Àsìkò náà lọ́lọ́run ní bára yóò bá mọ̀ ẹ́, ó yá máa bọ̀ lọ́dọ̀ mi. Kó tó di pọ́lọ́run wá gbé lọ ní òru náà tí ó ṣe fáwọn yòókù, wá ṣe fàdúrà Muhammad. Nínú oṣù yìí ni lọ́lọ́run bí anabi Muhammad lọ́dún nínú ló jẹ́ kó ṣe Isra wal Mi'raj, tó jẹ́ sí wípé tí ó bá sí sírù kan, nǹkan kan tó pamọ́ nínú àwọn nǹkan kan, Ọlọ́run ò ní fi sínú oṣù yìí. Gbogbo ntọ́lọ́run bá ti bàbàrà, ẹrú náà máa ń bàbàrà rẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹta nínú tó jẹ́ kóṣù yìí yàtọ̀, ana furdatu fi salat, nínú oṣù náà la ṣe ọ̀ràn ìrun ní ọ̀ranyàn. Wàyí ọ̀hùnmọ́dù dì, irun yẹn gangan dẹ̀ ní òkú ẹ̀sìn. Tí ò bá ní bó ti jẹ́, Ọlọ́run ò ní fi sínú àsìkò yìí. Ohun tó bá ti mú Ọlọ́run bá ṣe ìṣọ̀ràn yàn nǹkan tó lágbára tó wá ṣe nínú àsìkò kan, á jẹ́ sí pé àsìkò kan náà bàbàrà, ó sì ní oore kan tó pọ̀ nínú. Á jẹ́ sí pé oṣù náà èrè kan ń bẹ ń bẹ. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni ló fi jẹ́ sí pé nínú oṣù náà la fún Ànábì Muhammad pé irun máa kí. Gbogbo nǹkan àwọn bàbá yẹn rí láyé jọ́un nìyẹn, tó jẹ́ sí pé tó bá ti dàsìkò náà wọ́n á ṣe kí ni, wọ́n á fi kóra ró, wọ́n á fi súnmọ́ lọ́hùn. Àmọ́ ní tìsín ẹjọ́ ló kàn pọ̀, àwàdà ló pọ̀. Mo kà tírà kan tí yẹn sọ pé láyé jọ́un ní ọdún kan tó ti lọ sẹ́yìn, ó láwọn kan wà nínú àwọn tó jẹ́ àwọn ẹni Ọlọ́run tó jẹ́ wàlíyé Ọlọ́run tó súnmọ́ Ọlọ́run rẹpẹtẹ. Ó ní wọ́n á ṣe ṣége iṣẹ́, wọ́n á ṣọ̀pọ̀lọpọ̀ àdúrà, wọ́n á ṣe oríṣiríṣi. Tán bá wá jí láàárín, tán bá jí lọ́sàn-án, tán bá tún wá jí, wọ́n tún wá sunkún lọ́sàn-án gan wípé ẹ̀ Ọlọ́run ṣáà fún wa ṣe ní ìríṣẹ́ kankan ṣe, ní ti ẹ̀rí kankan ṣe. Bẹ́ẹ̀ wọ́n sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ṣe síwájú Ọlọ́run. Ó ní gbogbo irú àwọn yẹn èyí tó pọ̀ nínú wọn ti kú láyé. Ó láwọn kan wá tẹ̀ láwọn yẹn, tó bá ṣe ìdajì, tó bá jí, ariwo ni ó máa parí pé tó aago kan abẹ́lẹ̀ Jago márùn ló jí owó ni látàlẹ́ àná ni mo ti bẹ̀rẹ̀ àdúrà, mo ṣe mọ́júmọ́ ni. Irú wọn ni ò ní jẹ́ ẹ̀sùn lórí yá sí wọlé fúnra ní oríṣiríṣi. Ó láwọn yẹn náà tún ṣe kí ni, ó náà wá lọ. Ó láwọn kẹta tó wá tẹ̀lé, ó láwọn ò tiẹ̀ ṣe nǹkan kan, orí ògùn ni wọ́n mọ̀ ẹ́ lé, wọ́n ṣe nǹkan kan, wọ́n Sani ìwájú Ọlọ́run kò sí tí mo gbà tọ́lọ́wọ́ ní fún mi báwa bí àlẹ́ ti pọ̀ nìyẹn. Ó láwọn ló ṣẹ́kù ń sìn, wọ́n wá lọ́mọbi tó ń wà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jásí pé làwọn òpẹ́ ní Ọlọ́run tó jásí pé tó bá jáde láyé tán, a máa ṣe rọ̀dí Allahu ta'ala ní òfin aláìsì la'natullahi alayhi ló yẹ kó máa ṣe fún gbogbo ọjọ́ ayé, tá a sì máa wò pé èèyàn Ọlọ́run. Gbogbo àwọn bàbá náà ń jẹ́ náà Ọlọ́run. Allahu akbar. Àwọn ajókòó síbì kan, Wọ́n fa tẹ̀sùbá, wọ́n gbààwẹ̀, kò ní jáde lẹ́nu ẹnìkan ò sì ní mọ gbogbo tán ṣe. Nígbà wípé gbogbo ayé èsì ó ti wá àti tó ṣe àti tí ò ṣe àníwò ṣé báwo èèyàn ta ti ẹ̀wà láyé, wọ́n ti ní bẹ́ẹ̀ bá ti ṣe rí irú ẹ̀ náà lọ́lọ́run máa yàn tì yín. Astaghfirullah wa atubu ilayhi. Bẹ́ẹ̀ bá ti ṣe rí bẹ́ẹ̀ yàn kan já àfáà nísìn tó máa ń pọ́n láṣọ tí ó sì ní mọ́tò, Ọlọ́run ò tí gbà fún láàrin àwa tá a wà láyé nísìn. Àbí mo purọ́ ni? Ẹni tí ò bá láṣọ wọn ní pé bá rí jọ wọn ẹ̀ la ilaha ọwọ́ funfun lọ yẹ mọ́tò tí àfáà yẹn ń lò, subhanallah, Allahu Ọlọ́run gbà fún gbogbo ibi tí ò sí nǹkan ibẹ̀ la máa ń wá nǹkan sí. Ọlọ́run ọba dẹ̀ ti jẹ́ pé yíwa pé inna Allaha la yansuru suwarakum. Ọlọ́run ọba ò ní wo gbogbo ntẹ́yìn wò yìí, èyí tó tóbi tó jọgbá tó jà wọ́n wájú tó di gbogbo ẹ̀ lọ́tún àti lósì, Ọlọ́run ò ní wò. Walakin yansuru ila qulubikum. Ọkàn wọn lè fi ṣe, báwo lè fi ṣe, ohun tó pamọ́ tẹ̀dá òrí lọ́lọ́run máa wò tó máa fi ṣe. Tí oṣù sáàrù Rajab bá jẹ́ oṣù kan tó jẹ́ sí pé Ọlọ́run sọ, ó gbé Ànábì wa Muhammad lọ sókè, ó fún ní sọ̀láàt, ó fún ní gbogbo ẹ̀, bó ti fún ní gbogbo ohun tó fún nínú oṣù Rajab yẹn, a jẹ́ sí pé bàbàrà kan, àṣírí kan bẹ́ẹ̀ tọ́lọ́ fi pamọ́ tó lẹ́tọ̀ọ́ fáwa mùsùlùmí náà láti bàbàrà rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ní wípé ṣáàrù Rajab, Ọlọ́run ti síwájú, ó gba wájú Ṣàbán, ó gba wájú Ramadan, gbogbo àwọn oṣù mẹ́rin yòókù, mẹ́ta yòókù, gbogbo wọn wà lẹ́yìn ìlàkọ́kọ́. Ajẹ́sí pé Ọlọ́run fọ́nra ẹ̀ fẹ́ jẹ́ ká pèpè ara wa dáadáa síwájú kó tó di pa ṣe kínní abọ́ sínú Ramadan àtàwọn tó kù. Látara ilé ntọ́lọ̀ àwọn afẹ́ parí oṣù mẹ́rẹ̀ẹ̀rin tó jóṣù ọ̀wọ̀ ni pé fala taslimu fihinna anfusakum. Ẹ má ṣàbòsí fẹ́mi ara yín nínú ẹ̀ o, ẹ má ṣe àbòsí fẹ́mi ara yín nínú ẹ̀. Lọ́ fi jẹ́ sí wípé falmatlubu fi shahr Rajab, ohun tá à ń fẹ́ nínú fún wa nínú oṣù Rajab náà ni wípé an la taslim nafsaka, má ṣàbòsí fẹ́mi ara rẹ. Ayyuhal mustami'una al-kiram, èyí tẹ́ ń tẹ́tí sí mi lọ́kùnrin àti lóbìnrin, wa sulmu nafsi yakunu bi shay'ayni ithnayni, ìṣàbòsí fẹ́mi ara ẹni ọ̀nà méjì ló pín sí. Shay'un awwal, alákọ̀ọ́kọ́ ni la taslim nafsaka bi an tuwaqiya fil ma'arifi mahaliki fil ma'asi. Má ṣàbòsí fẹ́mi ara rẹ ní pé kó lọ jábọ́ sínú tí wọ́n ń pè ní kíni, kó ṣubú sínú tí wọ́n ń pè ní tí ó pa ní ohun níbi ẹ̀ṣẹ̀. Falmasiya, ẹ̀rí tán ń pè ní ẹ̀ṣẹ̀ fi shahr Rajab, ká ṣe nínú oṣù Rajab, azimatun, ó tóbi wájú Ọlọ́run, wa ta'atu fihi, ohun tó bá ti mú yí pé ẹ̀ṣẹ̀ inú rẹ̀ tóbi, ìwà tẹ̀lé tọlọ́run nínú oṣù náà kí lóun náà máa ṣe, ó tóbi púpọ̀ wájú Ọlọ́run. Ohun tọ́lọ̀ bá ti wá bàbàrà bàbà rẹ̀ ló fi jẹ́ sí pé kájínà sí ẹ̀ṣẹ̀. Ìtọ́lọ̀ wá sọ fún wa ni pé fala taslimu fihinna anfusakum, ẹ má ṣàbòsí fẹ́mi ara yín bẹ̀, bí màánà la tasalla fi Rajab wala ba'da shahr Rajab ila qiyam as-sa'a. Ẹ gbìyànjú láti ní kẹ́ ẹ má ṣe Ọlọ́run nínú oṣù Rajab títí tí Ramadan ó fi dé, títí tí ẹ padà wá ṣe kí ni tá a fi padà bí pàdé ọjọ́ Ọlọ́run. Fatubu an dhanbi amartuhu sabiqa, ẹ ṣe kí ni, ẹ tọrọ àforíjì wájú Ọlọ́run níbi àwọn ẹ̀ṣẹ̀ tẹ́ ẹ̀ṣẹ̀ síwájú. Ẹlẹ́ẹ̀kejì, la taslimu nafsaka bi an tahrimaha min al-ataya, má ṣe léèwọ̀ fún ara, má ṣe ẹ̀bìsẹ́, má ṣe ara rẹ, má ṣe ní, má ṣe àbòsí ẹni ara rẹ látàrí pé kíni kó o máa ṣe ìtọrẹ fáwọn èèyàn. Má jẹ́ kó dínkù, lékún ní ìbádà, fi kọ́ra láti sìn ín lọ, fi dáadáa kọ́ra láti sìn ín lọ, nítorí pé à ń fẹ́ nínú oṣù Ramadan ni pé súnmọ́ Ọlọ́run. Àbẹ́yìí tó dáa jù nínú ìsúnmọ́ Ọlọ́run ni pé kó wà láàrin ìwọ àti Ọlọ́run. Gẹ́gẹ́ bí àwọn kan ti máa ń sọ pé ọ̀tọ̀làdúrà ọ̀tọ̀ ní síkìrì tá à ń bábọ̀ láti jọ́ mẹ́ta ní àwọn iṣẹ́ kan tí wọn náà máa ń ṣe tó máa fi wójú Ọlọ́run. Tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí wójú Ọlọ́run, istighfar ló máa mú ni, àsàlátù ló máa mú ni, wọ́n má tiẹ̀ fi béèrè nǹkan kan, nítorí pé ṣíṣe lásán gan-an lásán ó ti ní nǹkan tọ́lọ́run fẹ́ sọ fún ẹ lẹ́sàn. Má wàá ṣe léèwọ̀ fúnra rẹ, gbìyànjú láti ní pé ìsúnmọ́ Ọlọ́run, ìtẹ̀lé tọlọ́run, ìṣètò Ọlọ́run, ìṣètọrẹ àánú, ìdún àwọn ènìyàn nínú, fi kọ́ra rẹ kó fi kún, má fi jẹra rẹ níyà, má ṣe léèwọ̀ fúnra rẹ, má ṣàbòsí ara rẹ látàní pé ẹ mo kó jọ, mo kó gbá sí ní mo kó sáwo. Gbìyànjú kó ṣe dáadáa, nítorí pé Ọlọ́run sọ fún wa ní Al-Qur'an chapter 22 verse 30 pé wa ma yuhaddimu hurmatallah, ẹnikẹ́ni hurmatallah, ẹnikẹ́ni tó bá pọ́n tọ́lọ́wọ́n ọba pọ́nlé, tó bá gbé tóbi, fahuwa khayrun lahu inda rabbihi, orí ń bẹ fún lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú nǹkan náà. Wa nistaghfiru rabbakum, tó bá jẹ́ bẹ́ẹ̀ jàmá, ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, summa tubu ilayhi, ẹ wá tútú bá lọ sọ́dọ̀ Ọlọ́run.
Tẹ́ ẹ bá ti ṣe bẹ́ẹ̀, yumatikum mata'an hasana, á fún yín ní àwọn ìgbádùn tó yẹ kẹ́ ẹ gbádùn, ila ajalin musamma, tẹ́ fi di tó fi di àwọn àsìkò tá a ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wa yu'ti kulli dhi fadlin fadlahu, gbogbo ẹnikẹ́ni tọ́lá tọ́ sí á sì máa fún wa lọ́wọ́, fún wa máa fún wọn ní ọlá wọn. Wa in tawallaw, tẹ́ ẹ bá ṣẹ́rí padà, fa inni akhafu alaykum adhaba yawmin kabir. Tẹ́ ẹ bá ṣẹ́rí padà, tẹ́ ẹ ṣe tọ́lọ́, tẹ́ ẹ tọrọ àforíjì, tẹ́ ẹ ṣe gbogbo tó yẹ kẹ́ ẹ ṣe, èmi ń bẹ̀rù orí ara mi, mò ń bẹ̀yìn náà bẹ̀rù orí ara yín, gẹ́gẹ́ bọ́lá ti sọ náà Al-Qur'an chapter 11 verse 3 wípé tẹ́ ẹ bá lẹ́ẹ̀ tọrọ àforíjì, ẹ tẹ̀lé tọ́lọ́run, èmi ń bẹ̀rù àwọn ìyà kan tó jẹ́ ìyà tó lé. Ọlọ́run má fìyà jẹ oníkálukú wa. Abẹ́ Ọlọ́run kó jọ ọjàre gbogbo wa pátápátá. Àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó máa bá toníkálukú wa. Gbogbo ntọ́lọ́run ti ṣe fún wa lóore tá à ń dúpẹ́ lé lórí, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Wọlá àlùbáríkà gbogbo tó pa mọ́ ìwọ̀nba tá a rí làwọn kà nínú oṣù ṣáàrù Rọ́jàbù yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ló tún wà ń bẹ̀. Ẹ má fi Ọlọ́run sílẹ̀, sì máa bẹ lọ́run. Àwa fọlá oṣù náà bẹ lọ́run fún gbogbo wa. Ìta gbédébi tó jẹ́ ẹkún àti òṣè, Ọlọ́run jọ̀ọ́ jàre, má ṣàmúkú fẹ́ nìkankan wa. Gbogbo ìgbọ́kúgbọ́, Allahu Akbar, gbogbo tó kúnlé ayé, àrùn tó gbajúmọ̀ jù ní ìsìn náà ní àrùn kí ni BP, àbí kí lẹ ti ń pè BP, blood pressure. Ó pọ̀ rẹpẹtẹ. Mo ń bẹ̀yàn kan sọ, mo ń bí léèrè pé kí ló ṣe tó pọ̀ bẹ́ẹ̀. Ó ní torí pé kí ni, bó o ṣí pépà, nǹkan tó máa bẹ̀rù jẹ́ ló máa rí lórí rí wíwò, nǹkan àbànújẹ́ ni, n tó gbọ́, nǹkan àbànújẹ́ ni, n tá ń ṣe, nǹkan àbànújẹ́ ni. Ó ní inú èèyàn ṣe ní bàjẹ́. Ó rò pé mo ní bàbá kan ní olóhùn ò ti ẹ̀ ń ka pépà, nítorí pé ó ní ka pépà kí inú ẹ̀ má bàjẹ́, pépà Nàìjíríà inú ẹ̀ má bàjẹ́ ni. Ó wá ti wá di pé ó wá tẹ̀léra wọn nínú ìpẹta gbọ́ sínú ọdún yìí, ọmọ gbèyàn lórí eléyìí ṣe kí náà sí pé téèyàn bá wò báyìí. Mo ti ẹ̀ sọ fẹ́yàn kan, gbogbo nǹkan tí ò bá ti dání máa ń sẹ́ndì sí èèyàn. Wọ́n gérí, wọ́n gapá, wọ́n gapá, wọ́n yọpá, wọ́n yọ gbogbo ẹ̀. Ara máa sọ ìwọ torí Ọlọ́run, tó o bá ti ní information rẹ̀, má ṣe block ni kò má pè mọ́. Torí pé ńgbà báyìí pé ibi tó ti ń gérí èèyàn lọ́wọ́, ibi tó ti ń gún èèyàn pa, ibi tó yẹn tún sẹ́ǹdì kan sí mi lánàá bí yẹn ti jókòó rẹ̀ nítorí owó, ó sì lànà lẹ̀, wọ́n yàgbé sí i. Mo ní àìgbà mí. Ó wá jẹ́ sí pé olóhùn wá jẹ́ kí BP náà máa pọ̀ sí. Ìríkùrí la èyí tó banújẹ́ la máa ń rí, ohun tó máa banújẹ́ là ń gbọ́, ohun tó máa banújẹ́ là ń ṣe, ohun tó máa banújẹ́ là ń ṣe, gbogbo nǹkan pátápátá. Ó wá jẹ́ kí ààfin àrùn náà kó ṣe kí ni, kó wá pọ̀ láàárín wa. Ọlọ́run jọ̀ọ́ jàre, ńgbẹ̀ èèyàn bá bímọ ní ìsinsìnkú kò ti dìdàkudà. Téèyàn bá bímọ tí ọmọ téèyàn bí tán parapọ̀ tán dẹ̀ ní kán pa bàbá wọn torí pọ́n fẹ́ jogún, ọmọ ọdún mélòó, ọmọ 17, ọmọ 16. Ẹkùnrin àwọn kan náà látún ṣe ìyàwó rẹpẹtẹ. Ẹ̀rọ àwọn ọmọ kan tẹ̀lé ra wọn, wọn ju 10 lọ. Tẹ́ bá wọjọ́ orí wọn, kò sí tó pé 15 nínú wọn. Nígbà tó ọmọ 15 bá lè gáǹgà ara wọn papọ̀ láti ní wọ́n fẹ́ lọ rọ́ọ̀bù kan, wọ́n fẹ́ lọ pa nǹkan kan, ògbó ni wàhálà ò ní máa báyàn. Olúwa kó síjú àánú wa, kó gbọ́rọ̀ wa sẹ́sọ̀. Allahumma ya Allah, inna nas'aluka bismika al-a'zam alladhi idha du'ita bi ajabta wa idha su'ilta bi a'tayta. Nas'aluka bi anna nashhadu annaka anta Allahu la ilaha illa anta al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad, أن تغفر لنا ذنوبنا وتسترنا عيوبنا وتثلي لنا أعوالنا وتشفي مرضانا وترحم موتنا، إنك أنت الغفور الرحيم. الفاتحة. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين.